Olórí ẹgbẹ́ awakọ̀ èrò tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Auxiliary, fojú ba ilé-ẹjọ́ lórí ẹ̀sùn ìjínigbé àti ìpànìyàn. Alága tẹ́lẹ̀ fún ẹgbẹ́ awakọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Mukaila Lamidi, ẹni tí ọ̀pọ̀ mọ̀ sí Auxiliary, ti sọ fún ilé-ẹjọ́ pé òun kò jẹ̀bi gbogbo ẹ̀sùn 17 tí wọ́n kà sí òun lẹ́sẹ̀. Ẹ̀sùn ìjínigbé, ìṣekúpani àti ìdígunjalè wà lára ẹ̀sùn tí wọ́n fi kan Auxiliary pé wọ́n fura sí pé ó lọ́wọ́ nínú wọn. Àwọn ẹ̀sùn wọ̀nyí ni òfin kò fi ààyè gbà tí ìjìyà sì wà fún lábẹ́ òfin orílẹ̀-èdè Nàìjíríà. Auxiliary farahàn níwájú onídàájọ́ Báyọ̀ Táíwò ní ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀yọ́ tó wà ní Ring Road ní ìlú Ìbàdàn. Ṣáájú ni ẹjọ́ náà wà níwájú onídàájọ́ OA Adétúnjọyè kó tó di pé wọ́n gbé lọ síwájú onídàájọ́ Táíwò lẹ́yìn tí agbẹjọ́rò Auxiliary Ọlálékan Òjó SAN kọ̀ láti fi ààyè gba onídàájọ́ Adétúnjọyè láti kó ẹ̀sùn méjèèjì papọ̀. Èyí ló fà á tí wọ́n fi dá ẹjọ́ náà padà sí ẹ̀ka tó ń rí sí ìdájọ́. Lẹ́yìn tí Auxiliary sọ fún ilé-ẹjọ́ pé òun kò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n kà sí òun lọ́rùn, agbẹjọ́rò fún ìjọba pe àwọn ẹlẹ́rìí síta láti wá sọ ohun tí ojú wọn rí. Lẹ́yìn àtótónu, ilé-ẹjọ́ sún ìgbẹ́jọ́ náà sí ọjọ́ 5 oṣù kejìlá ọdún 2025. Lẹ́yìn gbogbo pọ̀pọ̀ ṣìṣẹ́ ayẹyẹ ìbúrawọlé fún sáà kejì gómìnà Ṣèyí Mákindé ní pápá ìṣeré Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tí ọ̀pọ̀ mọ̀ sí Liberty Stadium ní ìlú Ìbàdàn lọ́jọ́ Ajé ọjọ́ 29 oṣù karùn-ún 2023 ní àwọn aṣojú ẹgbẹ́ awakọ̀ èrò méjèèjì, ìyẹn NURTW àti RTEAN, bá ní kí àwọn sí gómìnà dé ilé rẹ̀ tó ń bẹ ní agbègbè Kọ́lábà láti kí kú oríire. Ní ibẹ̀ ni a gbọ́ wípé Auxiliary àti àwọn èèyàn rẹ̀ ti pàdé wọn tí ọ̀rọ̀ sì di iṣu àtàyànyàn. Ọ̀rọ̀ yìí ló bí gómìnà Ṣèyí Mákindé nínú tí ó sì pa àṣẹ wípé kí wọ́n gba iṣẹ́ lọ́wọ́ Auxiliary àti àwọn ìgbìmọ̀ alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀. Látìgbà tí ìjọba sì ti ṣe ìkéde yìí ni ariwo ti ń sọ lọ́tùn lósì lórí ìwà ipá tí àwọn jàǹdùkú kan tí ọ̀pọ̀ fura sí pé wọ́n jẹ́ ara ọmọ ẹgbẹ́ awakọ̀ èrò tó wà lábẹ́ Auxiliary ń wù láwọn agbègbè bíi Olódó, Iwo Road àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ní gbogbo àwọn àdúgbò yìí ni àwọn èèyàn ti ń ké gbàjarè wípé àwọn ń gbọ́ ìró ìbọn lákọlákọ. Nínú oṣù karùn-ún ọdún 2019 ní Mákindé fi òfin de ẹgbẹ́ awakọ̀ NURTW àti RTEAN nítorí wàhálà tí wọ́n fà lórí ipò adarí. Lẹ́yìn èyí sì ni ó ṣe ìdásílẹ̀ àjọ PMS tó ń mójútó ìgbòkègbodò ọkọ̀, eléyìí tí Auxiliary àti ìgbìmọ̀ rẹ̀ ń ṣàkóso fún. Kí ló wá ṣẹlẹ̀ ṣáájú báyìí? Lọ́dún tó kọjá ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe àfihàn àwọn ọmọlẹ́yìn Auxiliary tí kélé òfin gbé nínú ilé tí wọ́n ń gbé pẹ̀lú ọ̀gá wọn. Ọ̀pọ̀lọpọ̀ ìbọn àti ọ̀tá tó fi mọ́ àwọn nǹkan àhámọ́ra míì ni àwọn agbófinró bá lọ́wọ́ wọn. Nínú àtẹ̀jáde tí iléeṣẹ́ ọlọ́pàá fi léde lójú òpó ẹ̀sùn wọn ni àwọn gbìyànjú táwọn sì mú àwọn tí wọ́n ń da àlàáfíà ìpínlẹ̀ Ọ̀yọ́ rú. Wọn ní ó kéré tán èèyàn 88 ní ọwọ́ àwọn tẹ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìbọn, òǹdè àti owó iyebíye. Ọdún Ayọ̀ Adélérè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.